Assertive discipline. Gbogbo wa la mọ̀ pé gẹ́gẹ́ bí òbí adúláwọ̀ tá a wà ní gbogbo ibikíbi tá a wà lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé tó yàtọ̀ sí ilé ilẹ̀ àti ìlú tá a ti gbé bí wa tá a wà ní diaspora. Discipline is a big issue. Gẹ́gẹ́ bí òbí, ojú ti rí the good, the bad and the ugly. Wàhálà tí discipline dálẹ̀. Òun ló ń lọ yẹn o. Mo ṣe bí wọ́n ní ọmọ ò lólùbáwí, ọmọ rà, ọmọ ṣètẹ́. Kódà, ìkan nínú àwọn ẹ̀sìn wa sọ pé àyè ọmọdé ni wèrè dì sí. Ẹ má jẹ́ á sọ̀rọ̀ lẹ́bí ẹgbà. Kò sẹ́gbà o. Kò sẹ́gbà ìlú òyìnbó. Ṣùgbọ́n bí ò ṣe wá sí ẹgba yẹn, òdodo èèyàn jẹgba ló wà. Ṣé báwọn òbí, àwọn èèyàn òyìnbó tí wọ́n ní kò sẹ́gbà, ó ṣáà ní báwọn náà ṣe ń ṣe àwọn ọmọ wọn, tí wọ́n ń kọ́ àwọn ọmọ, tí wọ́n ń tọ́ àwọn ọmọ wọn, tí wọ́n sì yè, tí wọ́n yanjú, tí wọ́n wúlò fúnra wọn, tí wọ́n wúlò fún àwọn òbí, tí wọ́n sì wúlò fún orílẹ̀-èdè àtàwùjọ wọn. Tó, kí wá ní ọ̀nà àbáyọ gẹ́gẹ́ bí òbí tó ní teenagers? Ìgbà yìí gan, ìgbà ẹlẹgẹ́ tó ṣòro. Ọ̀kan nínú àwọn ìpèníjà, challenges tí àwọn òbí adúláwọ̀, pàápàá jùlọ tá a ní teenagers, fún gbogbo ages ni, ṣùgbọ́n more importantly, especially àwọn teenagers, ẹni orí yọ ó dilé ni o. Ẹni orí yọ ó dilé ni. So, báwo wá la wá ṣe máa ṣe? Torí kò sí bá ṣe máa rìn torí ò ní mì. Lórí ọ̀rọ̀ discipline yìí, ẹlòmíì, ọmọ ti kúrò nílé tó lóun ò gbélé mọ́. Ẹlòmíì, wọ́n ti wá kó ọmọ tí wọ́n ní kò lè ṣòbí fún tó, tí wọ́n ní ó ń fìyà jẹ ọmọ ni, ó ń ṣe gbá fún ẹ, ẹ má ṣì mí gbọ́, a sì máa sọ̀rọ̀ nípa yẹn náà as a topic coming, because different situations and different circumstances and different cases òun ló wà tó lè lead to that. But lẹ́ni, generally speaking, nípa using assertive discipline, pàápàá jùlọ fún àwọn teenagers wa. Gẹ́gẹ́ bí òbí, tá a bá rántí dáadáa, nígbà táwọn ọmọ wa kéré, àwa la máa ń sọ, àwa ni a máa ń decide pé, ah, this behavior is appropriate. Àwa la máa ń decide what will happen when a misbehavior occurs gẹ́gẹ́ bí òbí nígbà tí wọ́n kéré. But bí wọ́n ṣe ń dàgbà sí i, pàápàá jùlọ ní teenage years, ó ṣe pàtàkì. It is gone are the era of us saying, "Yes, this is acceptable, this is not acceptable," and being assertive and like, okay, ẹ ṣáà mọ the way àwa dúdú ajá, yes, it's my way or the highway. Gone. That is gone with the wind. Ibi tá a wà nísìnyí, àgbà tá a wà nísìnyí, ìgbà onílùú ò ní fẹ́ òtún. So, especially with teenagers, mo tún emphasize ẹ̀ lẹ́ẹ̀kan sí i, tí wọ́n wà ní teenage years, negotiating a máa máa ṣe o, a máa máa negotiate ni o. Ẹ̀yin òbí, mo fẹ́ kí ẹ bá mi pàkíyèsí, mo fẹ́ kí ẹ bá mi pay Attention to this because it is very, very important. It is simple yet difficult. Ó dàbí blur line tó wà láàrin light àti darkness, which can easily turn good or turn bad. But most instances, ó máa ń turn bad. So mo fẹ́ kí ẹ bá mi pay attention to this. Ṣé ráwọn teenagers wa, bí mo ṣe sọ ṣáájú pé a máa máa negotiate pẹ̀lú wọn ni. It is important to involve them. Wọn kì í fárí lẹ́yìn olórí in negotiating what the rules and responsibility and their expected responsibility might be and what privileges they can expect to enjoy in return. Ẹni bá sì ìbòlí àná, òní ò túmọ̀ ẹ̀. Kí ni nǹkan tí mò ń sọ? Àwọn teenagers wa láyé òde òní, gẹ́gẹ́ bí òbí, a lè ṣe máṣu mátọ̀ pẹ̀lú wọn. A lè ṣe gbàásgbòs pẹ̀lú wọn. Torí pé kí ni? Ewúrẹ́ ti bọ́ sísọ aláwo. But ká má bàa lé wọn síta, kó má bàa gbà wọ́n lọ́wọ́ wa. A ní láti jọ dá, kí ni mo ṣe máa sọ kíní yẹn? Dínàdúrà. A jọ máa negotiate. Wípé okay o, as teenagers, kí lòfin? Kí ni òfin tá a máa set sílé, tá a máa ní nílé wa fún teenagers? Kí làwọn rules tá a máa set? Kí ni responsibility as a teenager? Because as teenagers, yes, responsibility ṣe bédè òyìnbó ṣáà ni. Kí lójúṣe ẹ̀? Kí ni àwọn nǹkan tó yẹ kó máa ṣe, tó ní láti máa ṣe, tí kò gbọdọ̀ máa ṣe gẹ́gẹ́ bí teenager nínú ilé? Tẹ́ bá bá mi rántí ní DIY PDGs wa ìṣáájú, tẹ́ bá ti ń practice ẹ̀, wọ́n máa come handy now because ó wà interwoven, ó ti link in now. Setting house rules nígbà tí wọ́n kéré nísìnyí, it still applies to teenage years. Ẹ jọ máa negotiate pé what are the rules? Kí ni responsibility ẹ̀? It should be age appropriate with realistic expectation. A ní láti, ó ní láti jẹ́ nǹkan tó máa lè ṣe. Ẹ jọ jókòó sí table torí ẹ̀ ní tí mo ṣe sọ síwájú pé a ní láti máa involve wọn in decision making. Tí a bá ti ń ṣe yẹn, ó máa gbogbo ẹ̀ máa wá come handy báyìí. Àti pé ẹ jọ máa sọ ní tu, ẹ jọ máa negotiate, okay, tó bá ṣe báyìí, tó wà bó ti tó àti bó ti yẹ, kí ni privileges tó máa ní access to? Tó o bá wùwà bó ti tó àti bó ti yẹ, kí ni privileges tí o máa do away with? Ṣe rí i pé ó simple, ṣùgbọ́n ẹ má jẹ́ kí n tàn yín, ó le o. Bó ṣe simple yìí, it's something like easier said than done. But tẹ́ bá ti ń follow gbogbo steps àti àtẹ̀yìnwá, ó máa wà easier because ẹ jọ máa jókòó ní tùbí ìnùbí, ẹ jọ máa agree on it. Tí ò bá dẹ̀ ti follow ẹ̀, tó bá ṣe, ẹ go with privileges and rewards. Tí ò bá ti ṣe, ẹ go with the consequences and taking up privileges away. Ẹ lè máa wò pé àtàrí abẹ́mọ negotiation pé kí ni ṣé àgbà tí ti pé à ń ṣe contract. Contract ni o. It is a contract. Negotiation yìí, màá ṣàlàyé ẹ̀ fún yín. Negotiation in the sense that ẹ̀yin àti teenager Involved lẹ́yìn kan lóhùn kan. Tó bá jẹ́ pé teenagers mẹ́ta lẹ́ni, ẹ máa ṣe individually pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan. Ó máa help you to have an idea of what to do. Ẹ máa wá generalize, ẹ wá kó gbogbo wọn papọ̀ wá sí table. Nígbà tẹ́ bá ti mọ, tẹ́ bá ti meet each person on one to one, tẹ́ ti mọ what they need, tí wọ́n ti agree sí, ẹ wá make it open so everybody will, so kò ní sí pé ẹ láàyò. Negotiation tí mò ń sọ, it involves you as a parent and your teenager jointly discussing and deciding what responsibilities to go with being a member of your family. Àti pé kí ni àwọn privileges tí ṣíṣe àwọn responsibilities yìí tó máa fún wọn. That is, tí wọ́n bá ṣe nǹkan tó yẹ kán ṣe, tí wọ́n bá hùwà tó ṣe yẹ kán hùwà, kí ni tí wọ́n máa get látọ̀dọ̀ yín? Ní ọ̀pọ̀ ìgbà, reaching a negotiation, ẹ máa ní láti compromise o. Èyí tó túmọ̀ sí pé gbà fún múrí, òun ni gbà fún bàdà. Wọ́n ní ará ilé tí ará oko tí ó jẹ búrẹ́dì yóò fi nǹkan ránṣẹ́ sára ilé. It's a give and take situation. Ẹ máa ní láti give some to take some. Òun náà máa ní láti give some to take some. So ẹ máa work out. Ẹ̀yin lè mọ ọmọ yín the best. Ẹ máa work out nǹkan tó máa suit ẹ̀yin méjèèjì. Ẹ máa disagree to agree. And another time, ẹ máa agree to disagree. Ẹ wá meet the center. That is what it's all about. And ẹ lè try ẹ, ẹ mọ̀, ó lè mú suggestion kan wá, tẹ bá try ẹ, tẹ bá give it a try, tó bá work, ẹ keep ẹ. Tẹ́yìn náà bá mú suggestion kan lọ, tóun náà bá, tẹ bá jọ try ẹ, tó bá work, tí ó bá work, ẹ fi lẹ̀, ẹ tún try mi, tó bá work, ẹ keep ẹ. So gbogbo nǹkan tó bá ń work fún yín yẹn, òun lẹ máa wá kó pọ̀, tẹ máa sọ di ẹyọ kan tó máa wá jẹ́ bí rules yín fẹ́yìn àti teenagers yín. Ó dẹ̀ ṣe pàtàkì essentially can make it clear what behavior is expected. Kẹ́ ẹ dẹ̀ make clear the consequences for unacceptable behavior so that ó máa reduce gbọ́nmi sí omi ò tó, kò ní sí conflict, kò ní sí argument. So everybody máa lè keep calm nígbà tí teenager yín tó bá ṣe behavior tí ó wà acceptable. Ẹ máa lè keep calm, kò ní sí confrontation, kò ní sí argument, kò ní escalate, kò ní di anger issue. Ọ̀nà tá a lè gbà ṣe nìyí o. Ó ń ṣiṣẹ́ o, tẹ́ ẹ bá follow ẹ̀. Ó simple o. Using assertive discipline is easy, simple, doable, it's something practical and it works tẹ́ ẹ bá follow ẹ̀. Kí ni nǹkan tí mò ń sọ? Gẹ́gẹ́ bí òbí tó ní teenager, gone are the days of gbàsgbòs, kò sí gbàsgbòs o. Gone are the days of it is my way or the highway. No, negotiating ni o. Negotiating ni o. Ẹni bá máa mọ̀bọ, á ṣe bí ọ̀bọ o. Ẹni bá máa mọ̀bọ, á ṣe bí ọ̀bọ. Wọ́n ní ká dọ̀bálẹ̀ fún ara rẹ̀, ìyẹn ò sọ pé ká má ga o. Kán lè bá wúlò fún wa, ká lè bá jèrè wọn náà ni. Níwọ̀n ìgbà tó ti wà involved in decision making, ní tùbí ìnùbí, Ẹ jọ jókòó, ẹ jọ sọ, "Ah, lágbájá o, ó yá o, let's start negotiating the rules. Mú rules tiẹ̀ wá sórí table, kémi náà mú tèmi wá, kájọ wò rules wo ló fẹ́ accept, rules wo ló fẹ́ accept, with reason." Á reason pẹ̀lú yín, ẹ̀ reason pẹ̀lú ẹ̀, ẹ̀ tí negotiate ló náà nìyẹn. Kò kí ń ṣe nǹkan bàbàrà o. Ah, ẹ ti máa sọ, "Ah, tó bá ṣe dáadáa pé, ah, okay, tó bá ṣe mocks ẹ, tó bá nǹkan báyìí ló máa get o." A ti ń ṣe fún wọn. Ẹ kò fi negotiating sí ni. Èyí tẹ́ máa lọ fi ra iPhone kìíní kan, ṣé àwọn ti latest phone tó lè sọ pé, "Ah, ẹ tó bá ṣe junior WAEC o, tó bá ṣe dáadáa o, tí mo ní nǹkan tó máa get nìyí." Ẹ lè ní ó lè jẹ́ bàtà lè máa rà, ó lè jẹ́ sinimá tó fẹ́ lọ pẹ̀lú àwọn ọ̀rẹ́ lè máa jẹ́ kó lọ, ó lè jẹ́ sọ pé ẹ lè go on weekend kìíní kan, ẹ lè ní ẹ máa gbé lọ shopping, ẹ lè ní ẹ lè allow ẹ̀ kó ṣe online shopping. Ẹ mọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn, these are little little things tó ṣáà fi máa wù, á fi máa wùwà tá a fẹ́. Ẹ jọ máa negotiate ni o, negotiation ni o, negotiation ni ló lè ṣe o, òun ló lè ṣe o. Ẹ dẹ̀ má wà kíní láti compromise. Tó bá yẹ kẹ́ ẹ compromise, ẹ compromise. Then ẹ má wà afraid, ẹ try out new arrangements. Wá kí ṣe pé kí ẹ máa ṣe nìkan, ẹ máa monitor progress. Irú báyìí sí, tó bá jẹ́ pé advice rules tó ń wá lọ sí òkè o, a máa ṣe báyìí. Each rules tó ní kálukú bá mú wá, a máa try it for 2 weeks, ká wo èyí tó bá work. Èyí tó bá ti work bẹ́ẹ̀, òun la máa stick to. Bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyẹn. Tó bá tán, tẹ bá tẹ̀ ti wá, kì í ṣe pé tẹ máa kú sọ́nà bí ìfì o. No, tẹ bá ti ṣe, ẹ máa follow it through, ẹ máa follow it through with the reward for good behaviour. Tó bá dẹ̀ jẹ́ consequences náà ni, ẹ máa ní láti follow it through so that a lè take yín serious. Kì í ṣe kó máa sọ pé ẹ say for instance, like the reward for being good is you get top up. Ó wá ṣe dáadáa, ó múra sí, ó hùwà bó ti tó àti bó ti yẹ kó dà, ó dùn mọ́ yín nú, ó dùn mọ́ ẹlẹ́dàá yín nú, ẹ wá fún ní top up, ẹ bá top up, wàhálà ń bọ̀. Àbí ó ṣe nǹkan tí ò dá tẹ́tí ní, ah, the consequences for this is you are grounded. Ó wá ṣe nǹkan yẹn, ó hùwà tí ò tọ́, ẹ wá grounded, ẹ wá ń bá rẹ́rìn, ó máa lẹ́yìn ńlá lẹ́yìn ni. So tẹ bá ti sọ báyìí, a sọ̀rọ̀ ṣẹ ni, kẹ́ rí pé ẹ mú ṣẹ ni. That is the only way to go about it. Gbàásìgbò sí òun ọrùn, agídí òrànràn yìí o, a máa jókòó, a jọ máa sọ ní tùbí ìnùbí. That is the only thing tó lè ṣe o. And being assertive, that is what it's all about. That is what it's all about. Ẹ go down to their level. Everybody ló ní level, eh? Everybody ló ní price. Tó bá ti ní èmú price ẹ pé ẹ tó bá ti ṣe kinní kan, tó bá ṣe dáadáa, tó bá ṣe kinní kan, ó lè sọ pé kí lẹ máa fún un. Ẹ̀yin náà jù sí padà kí ló fẹ́ láti ní àná jẹ́ nǹkan tó fẹ́. Tó bá sọ pé nǹkan báyìí, nǹkan báyìí ló ń fẹ́, tó bá jẹ́ nǹkan tágbára yín ká ẹ̀ ní òkè o. Tó bá lóun fẹ́ nǹkan márùn-ún, nǹkan márùn-ún, nǹkan mẹ́rin lágbára mi ká o, ọtí inú mẹ́rin yẹn o, mẹ́ta ni mo ní ló rọrùn fún mi o. Ẹ jọ negotiate, ẹ jọ ń jù síra yín, ẹ jù sí, á jù sí, ẹ jù sí, á jù sí, ẹ jù sí, á jù sí yín títí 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 tí ó máa fi gé fún, tí everything máa fi wà alright. Tẹ́ bá tẹ̀ ti reach a conclusion, I give it 2 weeks trial or a week trial. Ẹ mọ̀, ẹ má ẹlòmíì ò kò, ó lè má lára delayed gratification. Ẹ fún ní a week trial, kẹ máa ṣe bẹ́ẹ̀ yẹn a week, a week. Tẹ bá fi máa ṣe fọ́sẹ̀ 4 bẹ́ẹ̀ yẹn, that is, tẹ bá fi máa oṣù kan ti lọ, oṣù 2 ti lọ, oṣù 3 ti lọ, oṣù 4 ti lọ, ó ti tẹ bá fi máa wò pé kìíní, ó ti di bárakú, ó ti di bárakú, ó ti di wà nìyẹn. Ṣó ti yé yín? So that is the only way o. Ojú tó pọ́n ọ̀ràn sìgá o, kò sábùjá lọ́rùn ọ̀pẹ o. Bí téèyàn bá gbà gòkè ló máa gbà sọ̀kalẹ̀ o. That is the most effective way to discipline teenagers. You have to negotiate with them. So tó bá wá flop lọ́dọ̀ ẹ̀, máa jẹ́ kó mọ̀ pé, ah, Ìwọ ló keep to the part of the kini ẹ dẹ̀ handle it accordingly. So you need láti make it clear in advance what behavior is expected as parents, as well as the consequences for unacceptable behavior. Tẹ́ bá ti jẹ́ kó ọmọ tí everybody ti mọ̀, number one, eléyìí máa reduce the conflict láàrin yín because everybody ti understand in advance nǹkan tó yẹ kó ṣe, tí ò bá ṣe, nǹkan tó máa get. So kò ẹni kò ní sí tension, kò ní sí tantrum, kò ní sí any lashbacking or being or any attitude whatsoever. Kò ní sí, torí ó mọ̀, ẹ̀yin náà dẹ̀ mọ̀, ẹjọ́ mọ̀, ẹ dẹ̀ jọ agree, ẹ dẹ̀ jọ negotiate, and there will be peace in the house. Tó bá dẹ̀ mọ̀ pé it's something tó really really want, tó dẹ̀ want badly, á work towards it, á wá asking for a second chance. Ẹ dẹ̀ fún ní second chance, á dẹ̀ give it a go, and that is the end of it. So assertive discipline, negotiation ni o. Ẹ jẹ́ máa negotiate, ẹ jẹ́ máa agree on the rules, the privileges and consequences. So mo jẹ́ wá kọ́ṣẹ́ pé àwọn náà wọ́n ní good head of their shoulder and they're sensible enough, so wọ́n máa cooperate pẹ̀lú yín. So iṣẹ́ tí wàá rí pé kò ní ìdí àkáyàsókè, kò ní ìdí gbàásgbòs, kò ní ìdí gbogbo yẹn ní ilé wa bá di ilé aláyọ̀. Ẹ ti gbọ́ mi, àwọn náà ti gbọ́ yín bí kókó ní kálukú play part tó kò jù báyìí lọ. A kú ètò.